Ẹni kérúbù and séráfù àbí aláṣọ funfun kankan tó bá kẹ̀yìn sí ìṣẹ̀ṣe, àwọn ló máa ń pọ́n láṣọ, torí inú ìṣẹ̀ṣe ni kérúbù and séráfù ti jáde wá. Orímọládé Ajáora Kábì tún wọn làṣẹ, bàbá ẹ̀ babaláwo ni. Ó dé, ó dé, Ọmọládé Ewúradé. Ẹ wo ijó yẹn, ẹ wo ijó, ẹ wo ijó kérúbù and séráfù. Kì í ṣe ti Jésù tó máa lẹ̀ ni. Ẹ wo ìdíwé ta fi ń gbẹ̀mí náà. Ẹ wo erùgàlè ni. Ó dé, ó dé, Ọmọládé Ewúradé. Kì í ṣe àwọn new generation kérúbù and séráfù ni wọ́n bá wí o. Àwọn yẹn ti lọ dàpọ̀ mọ́ àwọn Pentecostal o. Àwọn yẹn jẹun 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 jẹun, àwọn yẹn jẹun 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 kérúbù and séráfù làwọn yẹn o. But ìwọ tó bá jẹ́ ìjìnlẹ̀ kérúbù and séráfù tó jẹ́ dìmídìmí, ìṣẹ̀ṣe gbọ́dọ̀ pẹ̀lú. Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lóde ìrànjẹ́, òun ló ní aṣọ funfun. Kì í ṣe kérúbù and séráfù ló ní aṣọ funfun. Bàbá Orímọládé babaláwo ni. Ọmọ tó bá fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀ alùgbàdì ayé. Ẹ wo ẹ̀mí, wọ́n ní ẹ̀mí ń gbé wọn, àbí? Umalẹ̀ ló ń gbé wọn, kì í ṣẹ̀mí. Umalẹ̀ ló máa ń gbé ènìyàn. Jésù ò mẹ́mí. Ẹni tí ẹ̀mí gbé nínú Bíbélì, Sọ́ọ̀lù, Dáfídì, umalẹ̀ ló dẹ̀ mú wọn. Tẹ bá kà nípa ìtàn Dáfídì, tó bá fẹ́ lọ jó sójú ogun, Dáfídì ó máa sọ pé kẹ́ lọ gbé éfódù wá, wípé òun fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ éfódù. Éfódù ló máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Éfódù yẹn ló dúró fún Ifá. Éfódù, Úrímù, ìsìn Dáfídì, òun làwọn Zion ń ṣe, ìsìn Jerusalem. Éfódù, a ní kó lọ gbé éfódù wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, á béèrè, á yẹ̀ wò. Ifá náà ni gbogbo yín bá kẹ̀yìn sí i. Òun ni ọba Sólómọ́nì tó fẹ́ dá padà wá fún gbogbo àgbáyé wípé ẹ wá padà sórísun yín. Nígbà tí mo post fídíò babaláwo yẹn lánàá, àwọn arìndìn babaláwo kan náà tó sọ̀rọ̀. Bàbá Sólómọ́nì ó lọ fọ́ọ̀jì ẹni, ó lọ sí gbá, ó lọ ṣàwò. But àwọn pásítọ̀ yẹn ò fọ́ọ̀jì. Àwọn pásítọ̀ yẹn tó ṣe fake miracle wọn, àwọn yẹn ò fọ́ọ̀jì. Àwa lọ fọ́ọ̀jì ẹ. Ẹ lọ síjọ ọmọlúwàbí kẹ́ lọ test wọn náà. Eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ kan náà. Ẹ lọ síjọ ọmọlúwàbí kẹ́ lọ test àwọn àwò tó wà ń bẹ̀. Ẹ lọ fún wọn ní testing, bóyá mo lọ fọ́ọ̀jì ẹ, bóyá mi lọ fọ́ọ̀jì ẹ. Tèmi mi ò sí l'Ondo State mọ́ sí. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ test wọn. Yorùbá lọ̀tá Yorùbá. Kìrìsìtẹ́nì lè bú mi, mi ò mọ̀ ń pa ẹ̀, mi ò ní bú wọn púpọ̀ torí àwọn yẹn fẹ́ ṣe ìpolówó ọjà mi. Mùsùlùmí lè bú mi, mi ò ní bú wọn púpọ̀, àwọn yẹn fẹ́ ṣe ìpolówó ọjà sẹ́sìn wọn. Ẹni oníṣẹ̀ṣe tó bá ta sí mi, mo máa yà á ní wèrè, máa fún ẹ lọ́fà, torí olóbùkún ọmọ ni ẹ, ò kí ń sọmọ gidi. Ẹ mà tùgbà tán ti sọ yín dẹrú, ẹ mà tùgbà tán ti sọ yín dẹrú, ẹ mà tùgbà tẹ́ ti dèrò ẹ̀yìn. Mo gbọ́ nínú ìtàn rí wípé oníṣẹ̀ṣe jẹ president rí. O ti gbọ́ nínú ìtàn rí wípé oníṣẹ̀ṣe ti jẹ governor rí. O ti gbọ́ nínú history rí. Àwọn Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lóde ìrànjẹ́ wá gbé mi kan kalẹ̀ wípé kí promote ìṣẹ̀ṣe fún aráyé. Oníṣẹ̀ṣe kan wá tá fèlèfèlè, ó lóun fẹ́ dènà mi. Màá ní kó gbókú bí ajá. Kìrìsìtẹ́nì lè dènà mi o, wọ́n free, torí pé olúkánukùn Ló ń wá ọmọ ìjọ sẹ́yìn ara ẹ̀. Mùsùlùmí lè dènà mi, wọ́n free. Bọ̀tẹ́ ní oníṣẹ̀ṣe, àfi tí n bá mọ̀ ẹ́ nìkan lókun. Tó bá ta sí mi lórí láìfò báyìí, mi ò ní báyìí sọ pọ́ bọ̀ wá rọ́wọ́ mi. Mo wá torótoró, mo wá tinátiná, mo wá tìjàtìjà. Ọmọ tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ á pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Ìṣẹ̀ṣe tí wọ́n mọ̀ ẹ́ ṣe, ìwọ máa ṣe. Bí mi ṣe mọ tèmi ṣe, ẹ jẹ́ kí mi máa ṣe. Ó ṣe ṣe kó má bá ti bàbá ńlá kó bàbá ẹ jọ. Kì í ṣe bàbá ẹ ló kọ́ mi nífà. Ok, bó ṣe yé mi mo ṣe ń ṣe yẹn. Ọ̀nà tèmi lè gbà promote ìṣẹ̀ṣe ni mo ṣe ń promote ẹ̀ yẹn. Ó dẹ̀ dá mi lójú wípé ó máa kárí ayé láìpẹ́. Bí ìṣẹ̀ṣe bá ti gbilẹ̀, ìbẹ̀rù máa wà. Ayé ò bẹ̀rù Jésù, ayé ò bẹ̀rù Ọlọ́run náà, ayé ò bẹ̀rù Ànábì, ayé ò bẹ̀rù Allah. Allah ń gbọ́, Àlùkùránì ń gbọ́, Jésù ń gbọ́, Ọlọ́run ń gbọ́. Wọn ò lè fògún búra bẹ́ẹ̀, wọn ò lè fọ̀bàtálá búra bẹ́ẹ̀, wọn ò lè fi Ṣàngó búra bẹ́ẹ̀. Tó bá fẹ́ gbá ènìyàn, sáà ti gbé Jésù, sáà ti gbé Bíbélì lé wọn lọ́wọ́ pé kán fi búra, lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa búra. Sọ pé kó wá lọ mọ omi ojú ayé lála. Sọ pé kó wá lọ sójú ayé lála, kó lọ mú omi ojú ayé lála kó fi búra. Ó máa tìkọ̀ ní wípé òun ò lọ. Àwa ń sọ̀rọ̀ náà fún yín wípé wá, ẹ jẹ́ kí gbogbo àjọ kọ́wọ́ ti ìṣẹ̀ṣe, kí ìṣẹ̀ṣe lè ní mínì, kí ayé lè mọ̀ wípé a ti gbé nǹkan tó pọ̀ sọnù. Ẹ wo nǹkan tí babaláwo yẹn ń sọ. Wòlíì mélòó ló lè sọ? Àfáà mélòó ló lè sọ? Yàtọ̀ sí ọba Solomoni nìkan, torí àwa náà máa ń ríran. Àwa kì í máa ríran, máa ń forecast ni. Kì í ṣe nǹkan tí babaláwo yẹn sọ yẹn, kì í ṣe vision lè máa fi sọ. Mi ò ní ríran. Tó bá wá sọ́dọ̀ mi, máa wò ẹ́. Tó bá fẹ́ test mi, máa mọ̀ with your reaction. Kì í ṣe pé máa ríran, máa forecast ẹ ni, máa dẹ̀ get nǹkan tó ṣẹlẹ̀. Ok, so ẹ̀yin Kristẹni, mi ò bá yín jà o. Bọ̀tẹ́lẹ̀ ló bá wà mí jà, àrá pa. Ẹ ò lè lé mi kó ní ṣọ́ọ̀ṣì o. Bàbá mi ní ṣọ́ọ̀ṣì o. Bàbá mi Kristẹni ni o. Bàbá mi mùsùlùmí ni o. Èmi fúnra mi ló sọ pé mo fẹ́ ṣe awo, torí wípé kí ni, mi ò kí ń sọ máa lè. Mò ń lọ sí ṣọ́ọ̀ṣì, mò ń lọ sílé awo, mò ń jẹbọ, mò ń ṣètùtù, mò ń gbẹ́bọ, mò ń pe Jésù, mò ń pe Muhammadu. Eléyìí tó bá tètè dá mi lóhùn, mo já dànù, mo tó bá ẹlòmíì lọ. Èmi máa ń ṣe ọ̀sáká sòsòkò. Kábíyèsí Elédùmarè. Èmi ò kí máa ń èmi ò.